Kí lẹ̀ṣẹ̀ wá? Ta ni a ṣẹ̀ o? Kí lẹ̀ṣẹ̀ wá? Ta ni a ṣẹ̀ o? Tó fi jẹ́ ikú ló kàn tẹ́ ń rò wá, kí lẹ̀ṣẹ̀ wá? Hey, Ọlọ́run ọba ọmọ àkú iṣẹ́ lókè ọ̀run. Àǹtí Kẹ́mi, Àǹtí Kẹ́mi, àwọn àgbà bọ̀. Wọ́n ní tọ́lọ́run bá ti fi ọ̀tá ẹ̀ hàn ẹ́, kò lè pa ẹ́ mọ́. That is one thing we are going to stick out. Ẹ̀yin èèyàn ṣẹ̀ṣẹ̀ á rántí pé I keep saying it. Ẹ jẹ́ akíbù fi Priscilla sínú àdúrà. Àwọn ọ̀tá yìí pọ̀. In fact, àwọn ọ̀tá grandson gan-an kò ṣeé kà tán. Ọlọ́run ló mọ ibi tó ti lọ, náà ti lọ wú wọn jáde. Ẹ́ kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣebí ìyálẹ̀ ń bá jà? Kí ló kan ọmọ? Kí ló ka ọkàn ọmọ ọmọ? Àǹtí Kẹ́mi, Àǹtí Kẹ́mi, láti ìjọ́ tẹ́ ti gbọ́ pé Priscilla ti bímọ sí báyìí, ẹ sùn mọ́jú, update back and back, irọ́ lórí irọ́, òfo lórí òfo. Àwọn sọ pé ẹ à ń ṣàánú yín o, kí ló dé táyé yín rí báyìí? Àmọ́ pé Ọlọ́run tó mọ̀ ọmọ wọ́n ní tí Ọlọ́run bá yàyàn wèrè, ó ní reason o. Àwa tá à ń bá Àǹtí Kẹ́mi kẹ́dùn gbogbo ìgbà yẹn pé ó ti ya wèrè, ó ti ṣe èrè, àní mọ̀ pé ó ní reason tọ́lọ́run fi yà á wèrè, ó ní reason tọ́lọ́run ò fi gbà fún tí ọ̀nà ẹ̀ fi dojúrú. Àǹtí Kẹ́mi, ẹ kúrò lórí igi ní. Kí lọmọdé yìí ṣe fún yín? Kí lọmọdé yìí, wọn kọ́ ló ba ayé yín jẹ́? Ẹ fi Priscilla lọ́rùn lẹ̀, ẹ fi Priscilla lọ́rùn lẹ̀. Kí lẹ fẹ́ gangan ná lẹ́yìn family yẹn? Kí lẹ fẹ́? They are doing their thing, they are minding their business, you are always in their business. Kí lẹ fẹ́? Ẹni lẹ ti kọ lẹ́tà òjọ́ sílẹ̀, ẹni ẹ ti kọ lẹ́tà o, ẹ ti lọ bá wọn o, wọ́n ti ẹ ti sọ pé in case táǹtì Ìyábọ̀ bá fẹ́ seek anything o, ẹ ti kọ lẹ́tà pé wanted ní o. Ta ló declare wanted torí Ọlọ́run? Kí lẹ fẹ́ lẹ́yìn family yìí náà? Ẹ ṣe gbájúmọ́ ti yín náà. Àǹtí Kẹ́mi, kò tí ì late fún yín láti make ẹ̀. Must you destroy other people just because you are so hungry? Oh, one somebody told me something and I want to stick by it. Somebody said she's being paid to do all this thing. Ó pé àwọn èèyàn kan sanwó fún Àǹtí Kẹ́mi láti máa drag Àǹtí Ìyábọ̀ àti Priscilla àti baby yẹn, pé she's being paid, pé tó bá yẹ pé ebi ń pa, kò ní ní time yẹn. Ó pé wọ́n sanwó fún ní láti máa ṣe gbogbo nǹkan tó ń ṣe. Ah, be like, kí ló dé? Ṣé ilé ayé ti wá le kókókókókó báyìí nítorí Ọlọ́run? Kéèyàn máa ti gbọ́ pé ọkọ̀ ṣoríire, bẹ́ẹ̀ làwọn wèrè tó ṣe èrè lápá òun náà, tó má ti lè gbọ́ nǹkan ayọ̀ báyìí, nǹkan oríire báyìí, wọ́n máa máa bínú ni, wọ́n máa máa wóríṣiríṣi nǹkan kó síta ni. Kí ló dé? Ṣé wọ́n sọ pé wọn ò ṣe nǹkan ayọ̀ lọ́dọ̀ yín ni? Èèyàn Ọlọ́run tó ṣe tiwọn náà tí yín náà máa dé. Ṣẹ́yìn ti gbàgbé pé àwọn ọmọ yín náà máa má rí ìjọkọ̀ tó bá gbé gbogbo ẹ̀ síta, kán bẹ̀rẹ̀ sí ń ṣe gbogbo nǹkan tẹ́ ń ṣe fún Priscilla fún àwọn ọmọ tó yín ń sìn báyìí? Àwọn ayé ara sọ pé kò dáa, kò dáa. Ṣe ṣáà ní Àǹtí Kẹ́mi ń sìn? Àǹtí Kẹ́mi, Àǹtí Kẹ́mi, ah, ayé yín ti làbà o, ó ti là. Update yín mo tẹ̀ fẹ́ ká sódà káwọn èèyàn lè mọ nǹkan tẹ́ ẹ sọ. Any breaking news: Iyabo, your grandson has over 100K follower in the past 24 hours. Congratulations on the feast. The validation you need is here. Babies are not allowed on Instagram unless they are visible public figures. So my flag team are going to flag it down. Ah, ah, why? Gbogbo àlàmbà àti Ìyábọ̀ Òjó, ẹni ẹ fẹ́ flag it down. Why? Why would you do that? Ṣé ọmọ tuntun yẹn tún ṣẹ̀yìn ni? Ta ló sọ fún yín? Ṣé Instagram ló sọ bẹ́ẹ̀ fún yín pé àwọn ò gbọ́ ọmọ tuntun? Àìmọye fídíò ọmọ tuntun tó wà online, kò sórí social media tí fídíò ọmọ tuntun ò sí. Eh? And they've already written the admin that it is the dad and mom ní admin ibẹ̀. So what is your big deal about this family? You said my flagging team are going to flag it down. Aunty Kemi, remember that if you bring, ẹ̀yin lẹ sọ̀rọ̀, a caller is a buyer. If you bring Iyabo Ojo's page down, they are going to bring all your accounts down. Ẹ ẹ̀ ní rí mi ṣe. Ṣé mọ̀ pé ẹnu yín lẹ fi ń wá wàhálà ń sìn? Tẹ bá bring account Prince Rakim down, ẹ ní like ara yín lórí social media. It's not a threat o. It's the truth. Because if you do it to that boy, that poor boy, we are going to deal with you merciless. Ẹ wà ní rí nǹkan kan gbà lórí social media mọ́. Kí ló dé? Kí ló dé tẹ́ ẹ burú báyìí? Kí lọmọ yẹn ṣe fún yín náà? Ẹ̀dẹ̀ ń halẹ̀ náà ni, kò sí nǹkan kan tẹ́ ẹ lè dà, kò sí nǹkan tí Káyọ̀dé yín lè ṣe. Ẹ Ẹni your flagging team are going to bring it down. Mohbad can never post on his own Instagram again. Ṣáàtì Ìyábọ̀ ló pa Mohbad ni àbí Priscilla? Torí ẹ máa máa sọ̀rọ̀ béèyàn tí ọpọlọ ẹ ti kọjú sẹ́yìn. You dim his light by obstructing justice and being an accessory after the fact. Ṣé ìjọba sọ fún yín pé Ìyábọ̀ Òjó ó obstruct justice? Àbí wọn ò mọ àdírẹ́sì Ìyábọ̀ Òjó tó fi jẹ́ pé ojú oorun lẹ́yìn tí ń ṣe investigation yín? Wọ́n máa máa wí táyé, ẹ máa máa wí tara ọ̀run. Eh? If she's obstructing justice, ṣé kò sí government in Nigeria? Ṣebí they will carry her. Why are you now taking this upon yourself just because you feel you don't do mọ investigation ṣe? You feel torí pé ti rí àǹtí Ìyábọ̀ àti Wùmí, so you feel like it's Ìyábọ̀. Ṣé Ìyábọ̀ can be smarter than police, judiciary system and everybody? Eh? Ẹ wá dúró kọkúkọ tẹ̀ ń kọ́. 31 years in journalism and this is what you can come up with. Ẹ jẹ́ àmà kà lọ. He can't post music or his shows, etc. Remember baby Rakim Ayomide Kambala, your instant social media sensation grandson. We ah, Ọlọ́run ní jẹ́ ayọ̀ la máa máa gbọ́ lórí Prince Rakim. Ayọ̀ ni àtọ́jọ́ tó ti wọlé ayé, ayọ̀ lọ́lọ́run máa ṣe ọmọ yẹn fún wa. A máa máa gbọ́ ìró ẹ̀ sí ayọ̀ sí ayọ̀ ni. He will never go through anything that anybody go through. Ẹ jọ̀ọ́, ṣé Rakim, ṣé ọmọ Mohbad ni tẹ́ ń kígbe, tẹ́ ń kígbe? Àǹtí Kẹ́mi, kí ló kọ Prince? Oníkálukú wáyé tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀ ni. Liam òun lọmọ Mohbad. Ẹ má ṣe pé fún Rakim o, torí kò sí nǹkan kan tó ṣe. Àbí Priscilla ṣó mọ Mohbad rí ni? Priscilla ò mọ anything now. Juma ò mọ anything. So kí ló wá tẹ wá sọ pé gbogbo nǹkan tí kinní kan wá ṣe kinní kò sí? Gbogbo èpè yín, orí àwọn ọmọ yín ló ń lọ pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo èpè tẹ ṣẹ́ fọmọdé àti nígbà àti ní kọ̀kọ̀ àti ní níta, gbogbo orí yín ló máa lọ. Àtẹlẹ́yìí tẹ type, àtẹlẹ́yìí tẹ comment, gbogbo èpè tẹ bá ṣẹ́ fún Prince Rakim, orí àwọn ọmọ yín ló máa padà sí pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀yin wèrè gbogbo yìí. Eh? That is by the way. Ẹ rí pé mi kà á tán torí pé Ọlọ́run tiẹ̀ ti ṣẹ́gun yín. Ọlọ́run ti ṣẹ́gun gbogbo yín pátápátá ni. Another one tẹ́ tún sọ, Ìyábọ̀ Òjó biggest lie ever. They are all in Tanzania. Government of Canada did not have Rakim Ayomide Kambala in the live birth registry in Ontario. Àǹtí Kẹ́mi, you are in, where are you? Ọjọ́ kan lẹ sọ pé ẹ wà ní Ghana. You are in Ghana, you are talking about, ah, Canada, Àǹtí Kẹ́mi. So they are going to release information of a citizen to you. Torí pé kí ni? Ta ni daddy yín? So the whole government will release the information of Priscilla's son to you, to a citizen. They are going to release just to an ordinary citizen. Torí pé kí ni? Wọ́n máa leak secret ọmọ ọlọ́mọ fún yín. Àǹtí Kẹ́mi, ẹ máa lo ọpọlọ náà. Báwo náà ṣe máa ṣèyẹn fún yín? Mo ní information yín ti ń fail. Eh? Kọ̀ǹpútà yín ti ń shut down, àgbà ti dé, ẹ̀ẹ́dẹ̀ fẹ́ gbà. Báwo náà ṣe máa leak ẹ̀ fún yín? Wọ́n máa sọ fún yín pé kò sí bẹ́ẹ̀ náà ni, torí kò yé wọn your intention about that small boy pẹ̀lú gbogbo post ten post. Ṣé mọ̀ pé bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ ti report Ìyábọ̀, àwọn náà àti report yín náà fún government. Ẹ̀ ń bully ọmọ yẹn ni, Àǹtí Kẹ́mi. Ṣe mọ̀ pé ẹ̀ ń bully ọmọ ọlọ́mọ tó ṣẹ̀ délé ayé? Tó bá tún gbé yín sí, tó tún jù yín sẹ́wọ̀n, kí ló tún máa ṣẹlẹ̀? Tó bá tún gbé yín sí, tó tún jù yín sẹ́wọ̀n, kí ló tún máa ṣẹlẹ̀? Ẹ jẹ́ a máa kà á lọ. Any breaking news? Chai, Iyabo, no need for validation, please. If Priscilla had a baby in Tanzania, just celebrate that. Why must you seek validation all the time? Why must you create drama 24/7? Once a liar, always a liar. Priscilla is in Canada. Priscilla is in. Ẹ bá mi wá aago. Priscilla is in Canada. Priscilla is in Canada. She's not in Tanzania. Ah, oh God. Why must you seek validation all the time? Why must you create drama 24/7? Once a liar, always. What? How? We? Òyìnbó gan tẹ̀ tó come. Where did she lie? How did she lie? You saw the girl there. You saw her in the hospital. You saw the doctors. The white, ṣé nínú Canadian hospital, ṣé black doctors lẹ tún máa, ṣé white doctors lẹ tún máa, ṣé nínú Tanzania hospital, ṣé white doctor lẹ máa rí ni àbí black doctor? You saw everything. Ah, hey, Ọlọ́run máa gbà wá lọ́wọ́ elénìní o, gbà wá lọ́wọ́ aninilára. Àmì èèyàn tá a máa bẹ̀ tí Àǹtí Kẹ́mi báyìí, àmọ́ èèyàn tá a máa bẹ̀ tí Àǹtí Kẹ́mi. Eh, ah, Eléyìí ga o, ogun eléyìí gan jogun Gaza lọ. Wọ́n ní once a liar, always a liar. Your fans are so gullible anyways. In these days of AI and editing, you should be keeping things real. Oh God, wọ́n kò sí eléyìí tó kàn mí. The name Rakim Ayomide Kambala is not in the live Canadian birth registry so far in 2024. Talk less August 24th, 2025. Aunty Kemi, Aunty Kemi, ẹ ti stalk ọmọ tuntun dé registry torí Ọlọ́run. Àwọn tábàlẹ̀ máa wò ó síbà online lẹ ti ń wá kínní. Àwọn tẹ́ ẹ mọ̀ síbẹ̀, ẹ mọ̀yàn tó tó yẹn náà deport yín tẹ́ ẹ lè padà wọ Canada. Ṣèbó yẹ kẹ́yìn náà mú passport yín number one ká tẹ́ sọ pé ibo lẹ ti fẹ́ rówó. Àwọn tó ń sponsor yín láti máa drag Ìyábọ̀ Òjó àti Priscilla, ó yẹ kẹ́yìn náà mú passport yín kẹ́ ẹ gbọ̀nà Canada lọ. Kí ló dé tán deport yín? Kẹ́tẹ́ lọ confirm fún wa pé I'm in Canada, where are you? Ẹ ẹ lè lọ inú yàrá rẹ tí ń ṣe journalism. Ẹ tún stalk ọmọ dọ́dọ̀ registry, Àǹtí Kẹ́mi. Ẹ tún stalk ọmọdé registry, Àǹtí Kẹ́mi. A 61-year-old woman, a fool at 40 lámọ̀, a fool at 61 ìbáyìí nǹkan kí la máa ṣe torí Ọlọ́run? Kò dáa báyìí. Àgbàyàlẹ̀ ń dà lọ yìí. Ẹ má ṣe báyìí náà. Ṣé mo kó gbogbo nǹkan tẹ̀ ń kọ nípa Prince Rakim, tó bá dàgbà ó máa rí ẹ́. Tó bá dàgbà, wọ́n ní a máa bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ. Ẹ̀ṣẹ̀ yín, wọ́n máa bẹ̀ wò lára àwọn ọmọ yín. Kò sí àtẹ́lẹ̀ tó sá lọ o, àtẹ́lẹ̀ tó yẹ kíní kan, gbogbo wọn pátápátá náà máa pay for gbogbo nǹkan tẹ̀ ń ṣe sọmọ ọlọ́mọ yìí o. Àǹtí Kẹ́mi, ah, wọ́n ní an American neonatal blanket is never present in the Canadian delivery room. Ẹ tún stock blanket. We have seen many in Africa due to USAID donation for maternal care in Africa. I still don't see your entry in Canada via the CBSA source. Ẹ kú òṣì, ẹ máa wá kiri. Always lying, the same way you lied on Naira Marley because you were emotional and refused to apologize to him, and the same way you lied to prevent the prosecution of Mohbad's spy suspect Wunmi. Be prepared today. My community standard team is taking down your grandson Instagram page. You wicked woman. Babies are not allowed on IG unless they are models or public figure. Auntie Kemi, bring down Prince Rakim page and watch us bring down your own life. Gbogbo nǹkan tẹ́ ṣiṣẹ́ fún ló máa lọ. Ṣé mo pé ó ti kọ́kọ́ ṣẹlẹ̀ sí yín rí? Ẹ ṣì ń sunkún up to today. Àní téṣù bá ti fẹ́ ṣe yín, ẹ̀yin ẹ try ẹ̀. Ẹ tiẹ̀ dán wa wò. Bring down Prince Rakim page. Ẹ̀yin àtẹ̀wé lórí burúkú community team yín, táwọn wo ní team wèrè yín? Àwọn wo ló ń follow yín? Àwọn wo lẹ̀ ń follow? Èyí tí wọ́n follow yín tipẹ́tipẹ́, blogs láti ń relé. Bring down that page and watch us bring down everything. Ẹ máa ké last lórí social media. Ẹ ti gbàgbé ni. We are going to report you massively. You are forgetting. What has Prince Rakim done to you? Ṣé àwọn Davido wọn ò kọ́ mọ́ wọn síta ni? Wizkid, gbogbo wọn ló kọ́ mọ́. Tiwa Savage, gbogbo wọn ló wà ń tà. Ìmàdé wà ń tà. Kí ló dé tó jẹ́ pé ọmọ yìí nìkan náà lè ránṣọ mọ́? Àǹtí Kẹ́mi, ayé yín ti là bàṣkẹ́ṣì o. Kí ló dé? Ẹ ti gbàgbé. Àní tó bá ti bí ìyá láyà yín, ṣẹ́rí ìyá yín tó bí yín tí ò kọ́ yín yẹn, tó bá ti bí da ẹ̀yẹn, bring the page down. We will bring everything you have down in this life. Account number yín gan, SIM yín gan máa block ẹ̀ níbi tó bá dé. SIM card yín gan máa block ẹ̀. Ẹ̀yin wèrè gbogbo ẹ̀, kí lọmọ yẹn ṣe fún yín? Ẹni ó obstruct justice, ẹ̀ ẹ̀ẹ́dẹ̀ gbé lọ sí police station. Ẹ̀yin tẹ́ ẹ mọ justice, ẹ̀ expire journalist, olórí ibú, aláṣetì, kò rí nǹkan kan mú 131 years náà, àfi kó máa ba ayé èèyàn jẹ́ náà ni. Yeah, Ìyábọ̀ kept in jail. She kept it, of course. Ẹnu ẹ ló gbé ẹ dé jail. Stop blaming people for what you use your hand to cause. Ẹ̀yin wèrè òṣì, ẹ́ ọmọ tó bí ní pẹ̀lú silver spoon, ẹ wo báyé yín ṣe rí lọ́jọ́ alẹ́. Atọrọ ọjẹ́ bẹ́gibẹ́gi, àgbàyà. Ah ah, kí ló dé? Ẹgbẹ́ ọmọ ọmọ ẹ ló ń fìtìnà bẹ́yẹn. Just imagine, you can born Priscilla, your child can still born Prince. Kí ló ṣe fún ẹ? Kí ló dé tó gùn yín pọ̀ tó tó báyìí? Ṣé o ti mọ Priscilla rí tẹ́lẹ̀? No, ṣé o tẹ̀ ti mọ Juma rí tẹ́lẹ̀? Tó bá tẹ̀ tó bá wá bínú sáà ti Ìyábọ̀ tí ẹ̀rọ ti Juma pé ọmọdé yóò ṣẹ̀mí náà. Ṣé Priscilla nìkan ló bímọ ni? Tí ẹ̀rọ ti Juma mọ́ lára pé ọmọ yìí ò dẹ̀ ṣẹ̀mí o. Kí ló dé tó jẹ́ pé àwọn èèyàn burú bí eléyìí náà? Kí ló dé táyé yín fi rí báyìí náà?
So if you now do all these things that you be claiming you want to do, what is going to happen? Mo tẹ̀ tún rí fídíò Kàrímọ́ náà. Kàrímọ́ náà, kí ni àǹtí Ìyábọ̀ tún ṣe fún Kàrímọ́? Torí mo tún rí ẹ tó ń fohùn lẹ̀, tó ń jábọ́, tó ń jambla up and down. Mo tún rò pé ẹ wo àtẹ̀sí ń bá tó àwọn wèrè kan, ẹlòmíì tún sì ń já. Ẹ bá wa pé ẹ release nọ́ọ̀sì Mohbad o, ẹ release nọ́ọ̀sì Mohbad o, kó wá fún wọn lábẹ́rẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pé nọ́ọ̀sì Mohbad, ẹ jẹ́ kán fi sílẹ̀. Wèrè ti kún gbòòrò jù o, wèrè ti pọ̀ jù ń gbòòrò. Kí ló ṣẹlẹ̀? Ìyẹn náà mú òun lẹ̀. Òun ọjọ́ kìíní àná kọ́ ló jáde. Mi ò wọ ẹni tí ẹ má pa mí, mi ò mọ ẹni tí. Kí ni Ìyábọ̀ tó wá ṣe fún ẹ sìn Kàrímọ́? Gbogbo wèrè ẹ kàn ń ṣe wèrè, ẹ ń pín wèrè ṣe láàrin ara yín. Wọ́n wá ń fohùn lẹ̀ fún Ìyábọ̀. Ah, mo ní òjò ló dẹ ayẹyẹlé pọ̀ màdìyẹ, òjò ní irú yín. Who are you people? Ọpẹ́lọpẹ́ social media, ṣe wà ní level àbí standard èèyàn tó tẹ̀lé porúkọ Ìyábọ̀ Òjó ni? Ẹ́ Kàrímọ́, nọ́ọ̀sì onípọ̀mọ̀, you ah, tẹ bá ń gbọ́ pé failure, failure ni gbogbo yín. Kí ló rí mú bọ̀? Kí ló rí mú bọ̀? Kí ni Ìyábọ̀ ṣe fún ẹ náà? Because kò tiẹ̀ yé mi bá ṣe mo kàn rí fídíò yẹn up and down the blog, kò yé. Mo tún sọ pé ẹ̀jọ̀, kí láǹtí Ìyábọ̀ sáré tún ṣe fún Kàrímọ́ báyìí? Torí ọlọ́ Ìyábọ̀ Òjó, in fact, if tó bá gbín pẹ́kẹ́, tó bá gbín pẹ́kẹ́, ṣé o lè dúró síwájú Ìyábọ̀ Òjó kó sọ ọ̀rọ̀ tó sọ yìí? No, and there's some things you have to ask yourself. Ṣé o lè dúró síwájú ẹ̀ kó sọ ọ̀rọ̀ tó sọ yìí? Tí bá gbọ́ pẹ́kẹ́, in fact, máa bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ pọ̀lọ́ ò ní lè do ẹ mọ́. Mo ní ẹ gbà mí nítorí Ọlọ́run, báwo la ṣe dé gbogbo bíbáyìí? Ah, ẹ ń ṣe wèrè o. Ọlọ́run, gbogbo yín ẹ̀dẹ̀ lọ́kọ́ lé bẹ́yẹn. Kàrímọ́ àwẹ́ náà, ẹ̀yin lẹ́ ń bọ́ ọkọ, ọkọ yín kọ́ ló ń bọ́ yín. Kí lọmọbìnrin yẹn ṣe fún ẹ? Because tó bá tún dàbò ẹ̀ ń sìn báyìí, wàá kẹ́kún òṣì, wàá máa sunkún, wàá máa tọ̀ bára lórí live video. Ẹ́ olóbò wamiwami, èèyàn táyé ti bàjẹ́, tí ò clean up, tí ò mọ bó ṣe ń take care rẹ̀. Ó nítorí pé òun ti bímọ rí, àwọn òṣàbíamọ rí ni. Òbú ẹ wá ń rin sí everywhere tó bá wà, ó wá ń domi láì o ò mọ̀ pé o fẹ́ tọ̀, o ò mọ̀ pé tọ̀ ń bọ́ ń díẹ̀. Ṣé gbogbo ẹ ti wá jápọ̀ jápọ̀ mọ́ fúrọ̀ ẹni tó wà mọ́ ìgbẹ́ náà máa jáde bẹ́ẹ̀ yẹn, o ò tún ní mọ̀. Ayé ẹ ti bàjẹ́ tó fi wá jẹ́ pé time yín gbogbo yín wá dá síta bíi mosquito, tẹ wá ń sọ̀rọ̀ sọmọ ọlọ́mọ ṣàkàṣàkàṣàkàṣàkà. Kò wò pé ibo, báwo la tún ṣe já sí bí báyìí? Àti Kẹ́mi la tún ṣì ń mú so, ìwọ náà tún ti já. Ẹ bá wa wókun no chain ajá, chain ajá ni kẹ bá wa wá ká sún àwọn pípọ́n yìí mọ́lẹ̀. Àǹtí Kẹ́mi, if you can use the same energy, you know all these people, you know how to check for babies registry, you know how to check immigration, why is your life, why is it labaskeshi like that? Eh? Why are you crying that you don't have a job? If you know how to get all this information and you are still broke, that means pé oògùn ìka nìkan lẹ́ní náà ẹ lókùn táyé yín tí ẹ fi lè dá àbí tẹ́tí ẹ fi lè jẹ́ ká yé àwọn ọmọ yín dá. Ẹ mọ̀yàn tó lè jẹ́ ká yé àwọn ọmọ yín kọ́ má máa ráre bọ́ ṣe ń ráre káàkiri. Tó jẹ́ pé a 36-year-old son of yours, your first child at 61, ẹ̀yin lẹ ṣe ń bọ̀. Ẹ mọ̀yàn tó tó yẹn, ayé yín dẹ̀ wà ńlá bàṣkẹ́ṣí, ayé àwọn ọmọ yín dẹ̀ wà ń rú jégéjégé. And you know people like that, Aunty Kemi, you know people like that yo, and your life dey labaskeshi. Ah, ayé yín ti bàjẹ́. You can track Prince Rakim to that stage, Aunty Kemi, and here you are complaining that ẹ rówó data, ẹ rówó ṣe investigation, ẹ rówó ṣe kinní kan, ẹ rówó jẹun, ẹ rówó ṣe ra oògùn tó sì ń dánwó fún yín ni. Ṣé rí àtẹ̀yìn àtẹ̀yàn tó ń sanwó fún yín pé kẹ́ máa bully Ìyábọ̀, ẹjọ́ máa ṣorí burúkú papọ̀ ni, ẹjọ́ máa ṣorí burúkú papọ̀. Torí mo mọ̀ pé number one, you are too poor, you are like a church rat or church mouse. Ẹ lè rówó ṣe investigation ẹ̀ tó tó yẹn. Àwọn wèrè kan ló ń sponsor yìí lábẹ́lẹ̀. Iná àti àrà lọ́nà fi máa tú gbogbo wọn ká. Gbogbo yín pátápátá tẹ́ ẹ̀ gbógun tó ọmọbìnrin yẹn, kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣe fún yín? Ah ah. Ìyábọ̀ kan lẹ́yìn bá Johnson Priscilla. Ṣé Ìyábọ̀ ló bí Prince Kambala ni? Torí kò yé mi why you are fighting Priscilla. Ṣé Ìyábọ̀ ló bí Prince Kambala ni? Let's talk, let's have this discussion. Kí ló dé tí hatred yẹn ẹ ti rí Priscilla tó bá yín dá sí justice for Mohbad ni àbí Juma Jux? Why are you now projecting the hatred? If you want to fight Ìyábọ̀, fight Ìyábọ̀ at your own time. Leave this couple alone. Wọ́n ṣe bẹ̀rẹ̀ life wọn ni. Wọ́n Ṣèbẹ̀rẹ̀ life wọn ni. You are always there dragging them and dragging them. Now you started with their children. You started dragging Prince Rakim. Àǹtí Kẹ́mi, wọn ò bí ìyá alájà yín. Ṣe mọ̀ pé bàbá yín ti kú? Torí ẹ̀ mo ṣe sọ pé ìyá yín tó wà láyé yẹn, ìyá yín tó bímọ òṣì yẹn, Ọlọ́run ló mọ bí tó ti lọ gbé yín wá. Wọn ò bí ìyá yín Fúnmiláyọ̀, wọn ò bí da. If we don't do everything to bring that every page tẹ mo ní lórí SIM card yín la máa block. Ẹ̀yin wèrè òṣì, alarm clock yín gan ò ní ṣiṣẹ́. Ìyẹn aláyé bàjẹ́, táyé yín ti bàjẹ́, ìkà. Ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe fún Priscilla, ṣé inú yín máa dùn tó máa ń ṣe bẹ́ẹ̀ fún àwọn ọmọ yín, àwọn ọmọ yín tó wálé ayé tó ń ṣe rere yẹn? Ṣé inú yín máa dùn? How would you feel? Ṣé máa ń fi nǹkan test ara yín wò, àbí ẹ ti gbà pé àwọn ọmọ yín ò lè ṣoríire? Tó bá ń bá yí ọmọ ọlọ́mọ jẹ́, wàá mọ̀ pé ọmọ tiẹ̀ náà wà mẹ́. Má worry, à ń dúró dè yín o. We dey wait for you. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí n mọ̀ nǹkan tẹ́ bá feel about this video below. Comment down below. God bless you. Have a wonderful day. Bye.